Sweetheart mi ní ń pè mí yìí.
Hello, baby.
Fún ẹ yọ ọmọ fanimúrọ̀ sí.
I want to tell you my mind.
Dákun, kí ni mo ṣe?
You are not good, oh.
Já ṣe video call, let's see face to face. Kọ́ sọ ní tó bá ṣẹlẹ̀ fún mi.
The five person wey wan massage me for inside this weather o.
Ah ah, torí màsáàsì náà ló wá kó mi láyà sókè báyìí.
I no dey feel fine.
Tó bá ti dọ̀rọ̀ kínní tá à ń wí yìí báyìí, ìgbà ńlọ yìí títẹ́ ní ọmọ bóyún. Bó ṣe ń sojú bẹ́ẹ̀ lára mi ṣe kìsìkìsì.
Fúnkẹ́.
Tó bá ti fẹ́ bá mi sọ̀rọ̀ nísìnyí, ohun orin mo fẹ́ kọ́ máa lò.
If to say I get the super power, I for come meet you where you dey.
Ilé ọ̀bá ṣe. Lákọ ni mo wà nílé bí ìbọn.
I for come kiss you where you dey.
Inú mi ọ̀bà sì dùn. Bá ń gbọ́ ọba gẹ̀tẹ̀gẹ̀tẹ̀, èmi ní ìjẹ́ bẹ́ẹ̀. Bí mo ṣe wà yìí, nkíìsì gan ju Kiss Daniel lọ.
Ló bá tán.
Ọ nídìí super power, super glue àbí sọlẹ̀ téèpù lọ nídìí.
What are you trying to say?
Torí tí n bá gbá ètè rẹ mú bí ìgbà tí tírélà Dangote bá jàmú ọkọ̀ ṣẹ̀ náà ni.